Start over.
Àwa ni ọmọ oníṣokùn àdìgbà oṣù tọrẹ, ọmọ oníṣokùn adìrígidi kò ní hàn pèlè epo níṣokùn àfẹlẹ́ àdí oníbà pèlè epo níṣokùn ṣẹlẹ̀ èyí fọ́. Ọmọ àríyọrọ ọmọ bọ́ onírúgbá ọ̀rọ̀ títọ́ bàbá òrògbó, ọmọ ọlọ́rọ̀ obìnrin, ọmọ ọ̀pẹ̀ kan mùdí ṣèjì kan mórí ṣe mẹ́sàn-án oko àwòdo, ọmọ atokobọ̀ fọmọ olúgbọ̀nrẹ́ ọ̀tún, ọmọ ayáwọ́pa bí àṣà àgẹ̀ṣin wọn bọ́kọ, ọmọ ajáko bí ìjì àgẹ̀ṣin wọn wáṣu, ọmọ apògbògbò ṣòro, ọmọ ìyámọ̀yá gàngànmú, ọmọ ìyá òní gbọ́ ọ̀nà kan kéwo ogún mọ̀dé ọ̀nà òkè ìṣokùn, èrò kan ti bẹ̀ẹ́ bọ̀ hàn ogun omi nídé, ọbọ̀ tó kàn án mú relé aníṣokùn kẹ́ẹ̀ṣù yan aṣọ akíṣẹ́ méjèèjì sínú omi ṣé yálù yàlù yàlù àkèrèdọ́lómi ẹ̀ sì tọrọ omi mu. Ọmọ akànbó olóko, ọmọ ọ̀ṣìnmìnì lẹ́wà, ọmọ yá òkè Buhari ní ọmọ agbede ọmọlẹ́kùn ta òrókò, ọmọ apòkókó ọdí sílẹ̀ kan dẹmu ele. Ìyá náà lọmọ ajìbẹ̀tẹ̀mọ́nujú àgbánú rèéfé lọ́wà ọ̀wà ọ̀ṣọ́, ọmọ aróbò kan ṣẹ̀yẹ, ọmọ aróbò tẹ̀tẹ̀ joyè, ọmọ ìkàrà ṣèjì sínú agbagba tèmi òkókó lọ́wà, ọmọ alàbàlúgbò omi ọbùnrin rìn òrò wẹ̀, ọmọ atẹ́wùn sílẹ̀ kan kùnrin ẹ̀ṣin ele, ọmọ àdán ogbó yá òkè bàgbà wà lérò, ọmọ àdán ogbó yá òkè rọ bọ́ọ̀lù bóòbọ̀ nìyàn, ọmọ ẹdún mórí igi ṣàwálọ kan bá dúgbò èkó, ọmọ ẹdún kan ró hamuhamu kan bá dúgbò àtá, ọmọ àgbàrígbó ẹdún ṣòsúkè kan bá délé mi, ọmọ alágbàdo abàdìrò mẹ́fà ẹ̀ta rẹ̀ nínú ilé ẹ̀ta rẹ̀ lárèdè, ọmọ eléwé gbómùgbómù para ẹbọ amúdiṣu amúdìkàrà kọ́ bá dọjọ́ ọdún ọ̀múkùnrin ẹṣin, ọmọ amúyán bọ́gun, ọmọ aṣọ́rò lójú omi káàgbáròkè Èkìtì yélù òjò orò ojú omi rè mí tókè Èkìtì rè orò ojú omi náà bá ṣe lúlé mi, ọmọ omi kan tàmùdàmù, ọmọ omi kan mú sẹlẹ́ẹ̀dẹ́ aṣọ ìyá lọmọ adágbà gẹ̀rẹ̀gẹ̀rẹ̀gẹ̀rẹ̀ ṣòro àgbà olérè àdúkù bọ́lẹ̀ èjì, ọmọ aṣọ́rò lulẹ̀ kan mú ṣìkúrúkọ àwòdò.
Wow.
Ṣé o gbọ́ báyìí?
Interpret.
That is from my father's side.
Yeah.
Then láti side ìyá.
From mother's side.
Let me just say that the one I know of it.
Yeah.
They are more of warriors. So àwọn náà máa sọ pé ọmọ apọ́nrin gẹ́gẹ́ dogun, ọmọ amúdà dúdú kẹrú, ọmọ tó dẹkọ ọmọ lúlé òye, ọmọ amúwòwò orin dáṣe kọkùnrin kọbùnrin níjọ́ Ògún, ọmọ Ògún kan lódó kìrìkìrì, eégún lódó ẹ lọ lọlọ, ọmọ amọ́mọ ọ̀rọ̀ fọ̀hún ẹlẹ́lá ẹ̀yìn rẹ̀ ṣe kọ́ ẹ̀yà rẹ̀ mú mú, àbá rẹ̀ ṣe kọ́ ẹ̀yà rẹ̀ mú mú. Ọjà láyé ọ̀rẹ́ láorí eégún mẹ̀sí pẹ̀rùn adodo pẹ̀rùn agogo, ọmọ àṣẹ lítà ẹja fún mi lóríkì ọjà, ọmọ aṣòjòkósúlé ọmọ àjòkósúlé ṣòde gìrì, ọmọ amúnibéèmú,
Oṣù kù dẹ́dẹ́ pàdé ọjà.
Ọmọ àkànrò ògún, ọmọ oníṣẹ́ ògún ayé, ọmọ apọ́nrin gẹ́gẹ́ dogun, ọmọ arú ògùn dẹ́dẹ́rẹ́dẹ́ pàdé ọjà lọ́nà.
Ọmọ akẹ́sàlárẹ̀ pọ̀.
Ọmọ akẹ́sàlárẹ̀ pa.
Ọjọ́bọ̀n jàgbétì.
Ọmọ akìbọn òjàgbétì.
Ọmọ wo rìn láti kọ́.
Ọmọ amúwòrò rìn dásìkọbìnrin lọ́jọ́ Ògún.
Ọmọ
Ọmọ akópipa yókù bọ́ọ̀lù dídẹ.
Ọjọ́ kò fúnlẹ̀ yóò dèjì.
Ọmọ
Ọmọ òjò kan rọ̀lú gbọ́ àwọn kan dàgbẹ̀dẹ̀.
Kádàgbẹ̀dẹ̀ akánmọ́. Ọmọ adákosúgbègbè.
Ọmọ olóko rúgbẹ̀gbẹ̀.
Ọmọ alókosúgbègbè akéwù. Ọmọ alápàmẹ́rì.
Lè lé mi lọ.
Ọmọ ajóni nímọ̀já ìbẹ̀rẹ̀ ṣògùn àmọ́jẹ̀ránṣọ̀já àmọ́ká àmúṣaṣọbora.
Ọmọ oníyàwó
ọ̀wẹ́wẹ́ abaya gbogbo dọ́gba bí aṣọ.
Ọmọ èjìdí ó lẹ̀tí rọ̀bẹ̀ lé ní mọ̀ọ́kẹ́.
Yes.
Ìjì àlàpà ọmọ alápà ò ọmọ awóbọ̀ ṣiṣẹ́.
Ọmọ awọ́bọ ṣiṣẹ́. Ọmọ alójò ní fìlà ọní ṣẹ̀ǹbẹ̀ nínú oko.
Ọmọ kò sí mi níjọ ìjọ òkun. Ó ń ṣe ẹbẹ nínú oko. Ọmọ kò sí mi níjọ lájọ àjọ òkun.
Abapá aláyé kororororo abòdìdí aṣọ pelemọ lájà lápá.
Láyé kororororo abòdìdì aṣọ pèlè màlápà.
Ọmọ òjòlá ní jésà lápá ọ̀ka ilé wọn ní jẹjẹmú ní jẹjẹmú
Lọ́pàá ilé wọn ní jẹ́sẹ̀. Ọmọ àjòlá ní jẹ́ sàlàpà.
ní jésà lápá ọ̀ka ilé wọn ní jẹjẹmú.
Ọ̀ka ilé wa òní jẹjẹmu ilé wọn.
Ó ní ẹ abèrùsòrò débẹ̀ èròyè jẹ ó wá jẹ Ilésanmí ta ni ò wá mọ̀ pé Ilésanmí dùn joyè lọ.
Lùjòyè lọ.
Does it feel like trying to remember the lyrics to a song, or like do you remember ever memorizing it, or it was just repeated so often?
Yes, but it tells the story of some 100, 200, 300 years ago.
Mm-hmm. And it was repeated so often through greetings and stuff that people just
That people now, your ability to recite is also your ability to your memorizing ability and your ability to just recite this thing.
yeah. Mm-hmm.
But it's actually the only form of knowing what has happened in the past.
Yeah.
For example, when they call us Omo Ageshinwonwo Boko, our great great grandfather
Mm-hmm.
Ọláyínká ọ̀rẹ́ pè mí lọ́lọ́ní bá mi ò bóyá ọ̀nà kìrìmọ̀ yóò pẹ́ padà ni.
basically rides horses to and from the farm.
Mm-hmm.
Now that's the novelty. It's
Mm-hmm.
Mímọ́ orí kìíní ní ti pè mí
like a limousine now.
Mm.
Okay?
rí pé wá láì.
And then we have this. If you look at our
Orí láì láì.
Wait.
Oriki, you will see a trend of generosity, altruism, being just doing good.
Mm.
You see a trend.
Mm. Mm-hmm.
Some families, they are known for war.
Mm-hmm.
Some are known for different kind of things.
Yeah.
So it's the only form of knowing what happened in the past.
Mm-hmm. And I read about there being like a townsperson in the house of the Oba or something that his job is to really like know what is that person called again?
Know the story. I don't know for sure, but in each family, usually the oldest is the one that know more of that thing.
Knows the story. Do there ever or have you heard about any projects of like writing it down?
Bó ti yẹ kó rí ni.
No.
Except people like me now trying to do it.
Now trying to write it down.
Ọmọ
Okay.
For example, the one I read to you was on Facebook.
Mm-hmm. Facebook. You wrote it on Facebook.
Was at town Facebook.
Ah, interesting.
So everybody from, okay, you say your own from your own compound, and I'm trying to compile it.
Yeah. Mm. Because that's how the families were broken up into compound.
lọ́lọ́ lọ́nà ṣẹ̀ṣẹ̀ pé.
So how do you feel about looking just towards the future as children continue to spread across the diaspora?
The globe.
Èyí ni.
People like me who don't know Yoruba, how will these stories, when the oldest people who are passing it down, when they pass away, how do you think these stories will be passed down?
Òun ni. Ojú ìjà mẹ́wàá.
Do you think it'll be more through written or oral? Or...
Unless it's written, they're going to die.
Mm.
Even now, people that are still alive now don't know
Have you paused the video?
Mm-mm.
most of what was.
Ọmọ ni ọ̀.
Mm.
They only know fractions.
Mm-hmm.
Oh man, don't put
There are some ones that have died with my dad.
Mm.
Actually, before he died, I had told my junior brother to go and meet him and ask specific questions.
There's so many there.
Yeah.
Unfortunately, he died before.
You could go.
You don't see the missed call.
So you think it's important for this stuff to just talk to the older people of the generation and
Two Nigerian
Yeah, the problem is that unlike people in my own family, if you take me, nobody has shown as much interest as this.
document these things? Mm-hmm. Mm.
And now you, maybe you are the only one showing interest now among, Jehu doesn't seem to care about this.
Yeah.
I don't even see me care about it. So interest matters.
Yeah. Mm-hmm. So how does the understanding of the language though, even if we write it down, if we record it, if I can't understand the history, it doesn't work.
If you understand the language, it's not going to work. Now, it's worse than that. What I just read to you, the one I read,
Mm-hmm. Mm.
I don't think 1% of my contemporary can read it.
Really, and understand what it's even saying.
They will, if I read it, they will understand me. But if you give it to them to read, they will just be blabbing.
They can't read it. Mm.
If you ask your mommy, my wife, to read this,
So it's like there's a Yoruba, Ipoti Yoruba literacy problem.
yeah. If you
Yeah.
Wọ́n ti fẹ́ gbàdúrà tán ká gbàdúrà.
ask my wife to read this, she can't.
Oh,
Yeah.
And she's not, it's not because it's not
wọ́n wá ṣe tán.
Mm.
unique.
Èmi ti fẹ́ súnmọ́ bẹ́ẹ̀dì o.
Mm.
So it's just the way it is.
Mo ẹ máa ẹ gbádùn story yìí.
Yeah. But Since these are the only stories that we're telling and they're not told for us, that's why I think it's important to document them.
It's important.
It's important to at least inject some knowledge of the language, into the incoming, upcoming generations.
Yeah.
So at least, when, let's say, my children's children don't necessarily know Yoruba, like, fine. But at least they're able to have possibly a side by side translation, whatever the language they're speaking at that time.
Yeah. At least that is better than when there's nothing.
Exactly. They'll be able to have some understanding of the histories of our people told by our people.
You know, Mama, if you come from Ikoti, tell your Baba láti Ikoti and come here, and Mama says him, and ask, which compound are you from?
Mm-hmm. Mm-hmm.
Once the person mention the compound, my mama will say all the orikis.
The whole origin, yeah.
Mo ní téèyàn bá wá tẹ̀kàn rí, tẹ́ ẹ mọ́lé tó ti wá láti Ìkòtì, ẹ sọ oríkì ẹ̀.
Bẹ́ẹ̀ ni o.
Mm.
Mo yọ mọ́ wí jẹyọ mẹ́rin níbẹ̀ tàbí mẹ́ta.
She will know some of the oriki.
Mm.
So orikis are really peculiar to different sections of the town.
To the area and the family. And this and there's mm-hmm.
There are some orikis that are peculiar with the Oba's section.
And it's different orikis throughout the different towns in Yoruba land all over.
Yeah.
Mm-hmm.
Usually the oriki is a recital of some things your progenitors have done
Mm-hmm.
in the past.
Yeah.
Mostly good, but sometimes good or bad.
Have you thought about the idea that this is like our only form of uncolonized history?
It is.
Yeah.
Unfortunately, not even many of our own people care about it.
Yeah. Did you know that Yoruba is actually considered an endangered language?
I don't think so.
It is. Like Yoruba professors have done studies. And it's not endangered because like it's going out of use very obviously.
Oh.
It's just endangered because when you think about certain words in up and come exactly an up and coming gen it has there are like warning signs 1 2 3 4 that they look for before they call a language endangered.
Some words are gone.
And Yoruba, a lot of languages, but Yoruba specifically has those.
It could be.
It's going to be difficult for it to become because it's spoken for everywhere from the Caribbean to Cuba to not even just Nigeria, all over West Africa.
So it cannot go completely.
It's one of the most widely spoken languages. So it's not going to go completely, but
Languages, yeah. And because there's been a lot of significant literature on Yoruba, significant.
yeah, yeah.
The first Yoruba novel was written in the 1800s.
Mm-hmm. But when they say endangered, they talk about the learning, the natural propagation of the language as it's passed down naturally because it's not used in the higher echelons of society for exactly.
Some words going extinct. It's not a lingua franca in any country, for example.
It is at risk, and there's even down from the UN, they call it the Mother Tongue Initiative, but there's certain initiatives and rules being put in place to try to slow that endangerment process because every language goes through evolution. But anyways, all right, thank you.